Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tí ẹ̀ ń wò wá. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa share ẹ̀, torí mi ò, I don't know what to say. Kí ni ó fẹ́ dùn nínú mi?
Kí ọ̀run.
Kí ló fẹ́ máa dùn nínú wa? Ṣùgbọ́n eléyìí tó fi yẹ kí a wá ká wá dúpẹ́ pé Ọlọ́run ó ṣeun fún rally tí a ṣe ní Èkìtì. Ṣùgbọ́n jẹ́ nǹkan ìbànújẹ́ wípé ọ̀tọ̀ ni nǹkan tí a lọ gbọ́. Ẹ pín program yìí torí èmi fẹ́ sọ ọ̀rọ̀ fún àwọn ọmọ Yorùbá kan. Ó mà ṣe o. Ah! Ìgàngán ń jóná lọ́wọ́lọ́wọ́ o, Ìgàngán ó ń jóná lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ rí tí Ọmọlúkà bá ń sọ̀rọ̀, ẹ ní ká gbẹnu sọ̀hún pẹ́nu rùn. Tọmọlúkà bá ń sọ̀rọ̀, ẹ ní kó kóra ẹ̀ lọ, owó ló ń wá. Tí n bá ń sọ ti tèmi, ẹ ní ṣe ni mò ń wá attention. Thank God. Mo sọ, mo ní ẹ̀yin ọmọ Yorùbá, mo ní ẹ máa dìde. Mo sọ bí òwe bí òwe pé àwọn people yìí wọ́n máa láwọn fẹ́ kán gbàwẹ̀ tán ni, tán bá gbàwẹ̀ tán kán bẹ̀rẹ̀. Mo sọ bí òwe bí òwe pé tẹ́ ẹ̀ bá múra, ọjọ́ tán bá máa wọlé ẹ̀yin tẹ́ ṣé kò sálágbára ní Gàngán? Kì í ṣe pé kò sálágbára, ṣùgbọ́n wíwọlé tán wọlé, wọ́n wọlé nígbà tí ẹnikẹ́ni ò lérò ni, torí pé kí dẹ̀ ni wọn ò múra sílẹ̀. Ṣé bá a sọ fún yín ẹni rọ́ lápá? Ṣé bá a sọ ẹni rọ́ lápá? Ṣé kò délẹ̀? Wọ́n sọ, mò ń tún sọ pé ọjọ́ tó bá máa dé, ìwọ tó lágbára gan kó o tó rí ìran pé o fẹ́ mú ìbọn ẹ, o fẹ́ kóògùn sára, wọ́n á pa ọmọ ẹ, wọ́n á ti pa ìyàwó ẹ lójú ẹ. Ṣé ẹ mọ iye àwọn tó ti kú ní Gàngán? Mò ń bọ̀. Lẹ́nu tí ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ ń sìn, ṣé ẹ mọ iye àwọn tó ti kú? Mò ń bọ̀. Tá a bá ń sọ, eré lẹ máa pè é, àwàdà lẹ máa pè é. Bó ti wá délẹ̀ báyìí, wọ́n sọ, mò ń tún sọ pé ọjọ́ tó bá máa dé, ìwọ tó lágbára gan, ṣé ẹ mọ iye àwọn tó ti kú ní Gàngán? Mò ń bọ̀. Wọ́n sọ, mò ń tún sọ pé ọjọ́ tó bá máa dé, ìwọ tó lágbára gan, ṣé ẹ mọ iye àwọn tó. Ṣé rí tí ẹ bá jókòó wòran, ẹ discover yìí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí máa kan máa kan ní akanra lé akanra oko. Bẹ́ẹ̀ fẹ́ kẹ́ ẹ gbọ́, bẹ́ẹ̀ fẹ́ kẹ́ ẹ má gbọ́. Mo sọ̀rọ̀ ńgbà kan, mo ní gbogbo ẹ̀yin jagunjagun, gbogbo ẹ̀yin akíkanjú ọmọ Yorùbá, ibo lẹ wà? Mo ní ibo lẹ wà? Ẹ lè sọ̀rọ̀. Ìwọ̀nba ẹ̀yin tẹ́ jáde náà agbọ́pọ́nlé jáde. Mo ń bọ̀ o. Ṣé ẹ rí, mo fẹ́ sọ fún yín lénìí, tí gbogbo wa pátápátá tá a bá káwọ́ gbéra, tara wa bá wa dákẹ́. Mo ń sọ, those people, wọn ò ní any plan kankan ju wípé they want to kill us all and take our land. That is their belief. Torí wọ́n ń sọ, wọ́n dẹ̀ tún sọ pé ilẹ̀ yìí táwa wà yìí ò tí bàbá tí Ọlọ́run fi jogún fún àwa yìí, wọ́n ní bàbá ńlá àwọn ló nílẹ̀, wọ́n láwọn dẹ̀ máa take care. Yorùbá, ẹ̀dẹ̀ jòkó ẹ̀ ń wòran bọ́n ṣe take care tán gbalẹ̀ máa sá lọ́wọ́. Ẹ̀yin náà fẹ́ wòran kan gba ilẹ̀ Yorùbá. Wọ́n ti wọ gàngán, wọn náà ju bọ́ǹbù síbẹ̀. Ẹ wo òkú bó ṣe kú lọ rẹpẹtẹ. Ah, mi ì rí fídíò yìí torí Ọlọ́run. Ẹ wo òkú bó ṣe kú lọ ní rẹpẹtẹ o. Wọ́n ti pààyàn lọ rẹpẹtẹ ní gàngán. Ah, ó mà ṣe o. Ta lẹni tó ju ẹnìkan ju fídíò yẹn sí mi?
Gbogbo ẹlẹ́sẹ̀ ti rí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bá ní mo ṣe fídíò yìí ní Sunday. Gbogbo iṣẹ́ tí Fúlàní pa, bàbá ń sọ ẹ̀ràn wa kọ́ni lọ́wọ́, ẹ̀ràn àwọn èèyàn lọ́wọ́.
Ṣe rí?
Ogun ń bọ̀, ẹ wòran, sógun ò ti dé, sógun ò ti dé.
Ṣé ẹ ti rí nǹkan?
Òkú tó wà lẹ́gbẹ̀ẹ́ bá ń sọ̀rọ̀ sí more than 15. Ẹ wòran, sógun dé àbí ogun òde? Iṣẹ́ Fúlàní lẹ́wọ̀n yìí o. Èní Sunday lọ́wọ́lọ́wọ́ bá gbogbo ilé iṣẹ́ tí ń rí gbogbo akọni ẹjọ́ ẹni dé. Wọ́n ti pọ́nmọ́ Yorùbá tó bá ìbá ẹni dé ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run, ẹ má kí àìjẹ wá gbé. Gbogbo ẹ bá ti wo fídíò bá ń pè Koiki ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. This is war, ẹ ti rí. Ẹjọ́ torí Ọlọ́run, fóònù mi kan ti fẹ́ kú, fóònù mi ti fẹ́ kú. Ẹ wo Ìgangan láwà, Ìgangan, Ìgangan, Ìgangan láwà. Ẹ jẹ́ ká shut down Nàìjíríà lẹ́nìí. Ẹ jẹ́ ká shut down Nàìjíríà lẹ́nìí ẹjọ́. Ẹ jẹ́ ká shut down Nàìjíríà lẹ́nìí. Èní Sunday, èní Sunday, ẹ jẹ́ shut down Nàìjíríà. Òkú ti pọ̀ jù, òkú ti pọ̀ jù, ẹjọ́.
Ṣé ẹ ríran wò?
Gbogbo ẹlẹ́sẹ̀ ti rí.
Ṣé ẹ ti rí nǹkan? Bó ṣe máa replay ẹ o. Ní gàngán, ẹni tó rí ó sọ pé òkú bíi 15. Information tó ń fún àwa, òkú tó ti kú sílẹ̀ is more than 30 something now. Láwọn òkú tó ti kú, àwọn ọmọ Ìgàngán tó ti kú more than 30. Ẹ̀ ń wòran. Àwa ń sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín lákìkanjú, tẹ́ ẹ pera yín lálágbára, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní wíìsù nínú cults lóríṣiríṣi, agbára tẹ́ ẹ ní nínú kọ́ọ̀tì tẹ́ ẹ ní, ọmọ ìyá yín lẹ fi ń ṣá, àwọn ẹbí yín lẹ fi ń pa. Ìwọ ayé, ìwọ ẹ̀yẹ́, ìwọ bàdó, ìwọ àlórà, ìwọ gbàìrètì, gbogbo yín Vikings, all of you, gbogbo agbára tẹ́ ẹ ní, kí ni àlámọ̀rí ẹ̀? Kò sẹ́bí yín láwọn tán pa ní gàngán yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Máa kan tí ò bá tí sẹ́bí yín nínú ẹ̀, wọ́n máa kan ẹbí yín. Máa kan máa kan lóye kan á kàn yín dọ́dọ̀ yín. Àwa ń sọ kẹ gbogbo agbára tẹ ẹ níyẹn, kẹ kó wá, kẹ jẹ́ ká jọ papọ̀, ká lé Fúlàní tán pátápátá kúrò lórí ilẹ̀ wa. Ààfin ọba gan lọ sí, wọ́n sọ fún wa pé ààfin ọba Ìgàngán gan wọ́n jó kanlẹ̀ ni, wọ́n sọ dèrú. Ọba Ìgàngán, wọ́n sọ ààfin ẹ̀, wọ́n sọ dèrú ni. Ẹ wò náà, mò ń bọ̀, ẹ tún wò.
Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bá ní mo ṣe fídíò yìí ní Sunday. Gbogbo iṣẹ́ tí Fúlàní pa, bàbá ń sọ ẹ̀ràn wa kọ́ni lọ́wọ́, ẹ̀ràn àwọn èèyàn lọ́wọ́. Ogun ń bọ̀, ẹ wòran, sógun ò ti dé, sógun ò ti dé. Òkú tó wà lẹ́gbẹ̀ẹ́ bá ń sọ̀rọ̀ sí more than 15. Ẹ wòran, sógun dé àbí ogun òde? Iṣẹ́ Fúlàní lẹ́wọ̀n yìí o. Èní Sunday lọ́wọ́lọ́wọ́ bá gbogbo ilé iṣẹ́ tí ń rí gbogbo akọni ẹjọ́ ẹni dé. Wọ́n ti pọ́nmọ́ Yorùbá tó bá ìbá ẹni dé ẹjọ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má kí àìjẹ wá gbé. Gbogbo ẹ bá ti wo fídíò bá ń pè Koiki, ẹ jọ̀ọ́, lọ́wọ́lọ́wọ́ báyìí. This is war, ẹ ti rí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fóònù mi tó ti fẹ́ kú, fóònù mi ti fẹ́ kú. Ẹ wo Ìgàngán láwà, Ìgàngán, Ìgàngán, Ìgàngán láwà. Ẹ jẹ́ ká shut down Nàìjíríà lẹ́nìí. Ẹ jẹ́ ká shut down Nàìjíríà lẹ́nìí, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká shut down Nàìjíríà lẹ́nìí. Ní Sunday, èní Sunday, ẹ jẹ́ shut down Nàìjíríà. Òkú ti pọ̀ jù, òkú ti pọ̀ jù.
Ṣe rí, tí a bá sọ pé kò tí ì kàn wá, kò tí ì kàn wá, tẹ́ ẹ̀ múra. Mo ń sọ ẹ, tí n bá ti ń sọ̀rọ̀, bóyá ẹ̀bùn ni, I don't know, ẹ lè má take ọ̀rọ̀ mi, bọ̀ ọ̀rọ̀ mi yẹn lẹ̀ padà wá sórí ẹ̀ nígbà tó bá yá. Mo ń sọ sí pé kẹ́ ẹ múra, kẹ́ ẹ prepare, kẹ́ ẹ múra, torí pé ọjọ́ tán bá máa wọlé kàn yín, ọjọ́ tán bá máa wọlé tọ̀ yín wá, kó o tó rántí gbé àdá, kó o tó rántí gbé oògùn, kó o tó rántí kó gbogbo ẹ̀, ọmọ ẹ ti lè lọ, ìyàwó ẹ ti lè lọ, ẹbí ẹ ti lè lọ sí. Ẹ gbóhùn sókè. Á ti lọ sí, kó o tó ṣẹ́jú, nǹkan gánágáná ti bàjẹ́. Ẹ̀yin jáde wà ní Gàngán, à ń sọ lẹ́yìn tí bàbá wa Sunday Igboho lọ síbẹ̀ tó bá yín sọ̀rọ̀, tó fún yín ní good advice, ẹ̀yin náà lẹ tún padà tẹ̀lé olóṣèlú tẹ́ lọ ń bá wọn lùlù, tẹ́ lọ ń jó tẹ̀lé wọn. Olóṣèlú tẹ̀yin lùlù tẹ̀lé ńjọ́ yẹn kò ṣe wá gbà yín báyìí. Àwa sọ fún yín pé kò sí olóríire kan nínú olóṣèlú Nàìjíríà mọ́. Ẹ̀yin ń tẹ̀lé olóṣèlú, ẹ ṣe ń jó tẹ̀lé olóṣèlú. Ẹ ti rí ààrẹ àpẹẹrẹ ẹ̀ dáadáa báyìí o. Ẹ ti ń rí àpẹẹrẹ ẹ o. Mo dẹ̀ ń sọ kékeré lẹ rí o. Ṣé mo pé mo ti sọ ọ̀rọ̀ yìí nínú àwọn previous video mi? Plan wọn henceforth, láti wákàtí àti ọ̀wọ̀ yìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní wọ school. Mo ti sọ fún yín, gbogbo ẹ̀yin proprietor school, ẹ̀yin tẹ́ ń gbọ́ fídíò yẹn, fa àwọn school proprietors létí. Wọ́n á bẹ̀rẹ̀ sí ẹ lọ ṣe àfikún security yín. Bó jẹ́ pé ẹ máa lọ gba OPC tó níbọn, kẹ́ ẹ gba bíi mẹ́rin márùn-ún kán bẹ̀rẹ̀ sí ní ṣọ́ school yín. If not, plan wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọ school, wọ́n á kidnap. Mo dẹ̀ fẹ́ guarantee pé tí wọ́n bá kó 20, 30 lọ ní school yín, agbára káká lẹ fi máa rí 15 gbà padà. Wọ́n á make sure wọ́n pa lára wọn. Ẹ wo Greenfield University, olóye tó kú nínú wọn tó pa. Chibok, olóye tó kú tán pa. School tó wà ní bí Plateau tán ti kó àwọn èèyàn, olóye tó kú tán pa. Ah, ayé mi o. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, kí ló dé gan-an tí gbogbo wa ta sùn ta kọrí síbi kan gan-an? Kí ló ń ṣe wá gan tí gbogbo wa sùn ta kọrí síbi kan gan-an? Tí gangan lẹ rí o, tìlú mi ń bọ̀ o. Wọ́n á pa last card. Mo dẹ̀ ń sọ, mò ń tún sọ, abẹ́rẹ́ alọ́kọ́nà okùn ò tó dí. Wọn ò ní Ọlọ́run tó ṣẹ̀dá tèmi, ó mọ̀ pé òun ò ní fi mí sílẹ̀ fún ta, torí mo ké, mo sọ tèmi, mo sọ tèmi. Nàìjíríà ni mo wà. Ẹni bá mo mọ̀ pé ẹni sá fún kú ikú lápá, bó o dẹ̀ sá fún kú ikú náà apá ẹ́. Sọ wọn kúkú dúró náà, tí kú bá fẹ́ wá kó máa bọ̀ bọ̀. Èmi ò ní kú kankan kú. Kò sígbà tí mi ní kú, bọ̀tà àkókò mi ò tí ì tó. Ṣùgbọ́n màá máa sọ tèmi fún yín. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù yín ẹ má gbọ́. I'm less concerned, but innocent lives, àwọn ọmọ kéékèèké, àwọn ọkùnrin tán padànù ní, àwọn obìnrin tán padànù ní gàngán sí i. Ah, Jesus Christ. Ah. Oh, má ṣe o. Oh, má ṣe o. Yorùbá, bó la fẹ́ báyà tá la bó wá ní ká lọ báyìí? Ibo ni ká wá lọ báyìí? Gbogbo ẹ̀yin tẹ́ pera yín lágbàgbà, tẹ́ ẹ sọ pé wọn ò fi ti yín ṣe, ẹ má jẹ́ kí kò ní yẹ yín o. Ẹ̀yin tẹ́ pera yín lágbàgbà, tẹ́ ẹ pariwo pé wọn ò fi ti yín ṣe, wọn ò fi ti yín ṣe, wọn ò kárí yín, wọn ò ṣe, kò ní yẹ yín o.
Ẹ ní jèrè ọmọ o. Àfi tẹ́ bá tètè tẹ́ bá ṣe àtúnṣe, it is better than never. Ẹ sùn, ẹ hanrun, akànyìn, mo guarantee yín ni. Ọlọ́run kì í ṣọba ìkà. Ọlọ́run ò kì í gbénú ìkà. Á make sure pé ó sún kàn yín, ó máa kàn yín. Ẹ̀yin kan sọ pé TB Joshua kú, kí ló kàn mí pẹ̀lú bóyá TB Joshua kú? Ẹ gbogbo wa la máa kú. Ó ti kú, ó ti dà sílẹ̀, ó ti lọ nìyẹn, ó ti dà tọwọ́ ẹ̀ lẹ̀, ó ti lọ nìyẹn. Ó kó òun àti Ọlọ́run ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀jọ́ lórí ẹlẹ́sìn, ìbá ṣe Muslim, ìbá ṣe Christian, ìbá ṣe ṣẹ̀ṣe, tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ dìde lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ṣe máa máa lọ nìyẹn o. Ẹ ṣe bẹ̀rẹ̀ ni o. Ẹ̀sìn ẹ wàá ṣẹ̀sìn kankan tó kú, ẹ wàá ṣe ẹ̀sìn kẹ́ tó kú. I don't know what to say. Ọ̀rọ̀ ìbanilọ́kàn jẹ́ seriously. Wọ́n gbé bóyá àwọn kan ní bọ́ǹbù náà jù síbẹ̀, àwọn kan níṣe náà wọbẹ̀ tán sọná síbẹ̀ nígbà tán sùn. Ẹ̀yin tí a bá fẹ́ pè, ẹ pè. I don't even, mi ò mọ ohun tí mo fẹ́ sọ. Wọ́n ní kú tó ń pojú bá ẹni, òwe ló ń pamọ́ ni.
Hello, hello sir.
Ẹ gbóhùn sókè.
Hello sir.
Hello, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Adébáyọ̀ lórúkọ tèmi o.
Ẹ ṣeun.
Ẹ kúṣẹ́ takuntakun, ẹ̀gbọ́n mi.
Ẹ ṣeun.
Ọlọ́run á dúró tì yín. Ògùn náà, Ọlọ́run á bá wa jà lájàṣẹ́gun.
Ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́. Ah, network yẹn ń kọ́ tì í ní. Ẹ̀yin tí a bá fẹ́ pè wá, ẹ pè 070, because I don't even know what to say. 07046092484. Ẹ pè, ẹ pè, network yẹn wà òkè. Ọmọ kékeré in tó ń ba ọkàn tèmi jẹ́ òun ni àwọn ọmọ kéékèèké, àwọn innocent children tó ń padànù ní gàngán, àwọn ló ń bọkàn tèmi jẹ́. Àwọn ọmọ tí ò tí ì mọ anything. Ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, à ń gbọ́. Ẹ gbóhùn sókè.
Hello?
Hello, à ń gbọ́ yín o, ẹ sọ̀rọ̀.
Hello?
Ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ tiẹ̀ ẹ ok, kí wàá ní ká tiẹ̀ ṣe gan báyìí? Kí la fẹ́ ṣe? Mo ti mú àmọ̀ràn wá, mo ti sọ ohun tá a lè ṣe. Ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín sà.
Ẹ kú ojúmọ́, ọmọlúkà.
Ẹ káàárọ̀, ẹ ṣé gan.
Ọ̀gá o, èmi Ọlọ́run ó get out to be o. Question tèmi kọ́kọ́ fẹ́ béèrè ni pé the first time tí chief lọ sí Gàngán, tí gómìnà state yẹn lọ sí Gàngán, èmi expect pé wọ́n ti ṣe police post sí Gàngán. One nìyẹn. Two, mo expect pé gbogbo àwọn tó ń record ó sì tó ń pariwo ogun ti dé, ẹjájà ẹjájà yẹn, mo expect pé wọ́n á ti pe chief bó ṣe lè ṣe tó yẹ pé wọ́n á organize ọlọ́dẹ tó máa máa ṣiṣẹ́ 24/7 ní Gàngán, àtọ̀sán àtàlẹ́ tó máa máa patrol. Three, which is the last, ẹni tó kó àwọn èèyàn tó jẹ́ coordinator either PDP ní o, either APC ní o, ó yẹ kó wá jáde ní Gàngán yẹn kó wọ́n pa á lọ́sọ̀ọ́ gbọ̀ngàn yìí. Ẹni tó organize àwọn tó tẹ̀lé olóṣèlú bíi 2 or 3 weeks ago yẹn tí wọ́n ń jó yẹn, ẹni tó organize kìíní yẹn gangan, ó yẹ kó fi ṣe jáde for now, kó fi ṣe example fún ara wa, ká fi ṣe sample.
Because Ìgàngán ò safe, ẹ̀ tẹ̀lé PDP àti APC kiri ìgboro. So I think it's now your future is in your hand. Ọwọ́ wa ni future wọ́n wà, kò sí lọ́wọ́ gómìnà àtọwọ́ ṣé president tẹ̀ mọ̀ yín, ó mọ̀ yín rí ni? Gómìnà gan ò mọ̀ yín rí mọ́. Gbogbo wà lórí bẹ́ẹ̀dì wọn tí èsì fẹ́ sí wọn sí ẹgbọ́n yẹn pa àwọn èèyàn sílẹ̀. Nǹkan tẹ́ rí yẹn kì í ṣe story 5-10 minutes ni o. It will last for almost an hour o. Kò sí police ibẹ̀ yẹn for now. Ní abroad táwa wà yìí, for now, this morning, governor of that state ó resign nìyẹn, ó ti lọ nìyẹn. Ó ti mọ̀ pé failure òun nìyẹn. Ìbàjẹ́ government ló kọ̀sẹ̀, ó yẹ kó resign. The chairman of local government ó resign láàárọ̀ nìyẹn, wọ́n lọ́lé wọn nìyẹn. Tó wọn but ibẹ̀ yẹn, ẹ̀jẹ̀ àwọn tó kú yẹn, òun làwọn fi ń ṣagbára ibi tí wọ́n jókòó sí yẹn. So ẹni tó jẹ́ leader, bí mo ti ṣe repeat kí tó fi yín lẹ̀, tó kó àwọn èèyàn jáde jọ yẹn pé PDP yá, APC yá, ẹja tẹ̀lé wọn yẹn, ẹ sọ pé kán fìṣẹ̀ jáde lẹ́ni kó dẹ̀ wọlé sùn lẹ́ni báwọn yẹn ṣe wọlé sùn yẹn, torí àwọn ìkà tí ò jẹ àwọn tó wà ládùúgbò yẹn rọ̀ kan nìyẹn. Ẹ ṣe gan ni.
Ẹ ṣeun. Hello, màmá mi.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
A fẹ́ contribute sí program yìí ni o. Ẹ pẹ̀lẹ́.
Ẹ gbóhùn sókè.
Ọlọ́run, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí pé Ọlọ́run ní jẹ́ ká rí nǹkan tó ṣẹlẹ̀ mọ́ o.
Àmín.
Àmọ́ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run tún fẹ́ jẹ́ ká lẹ́nu bẹ́ẹ̀ ni. Ṣé a rántí nítorí àwọn people yìí, nítorí àwọn people yìí tó wá láti gbogbo side bíbẹ̀ yìí, torí ẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì ṣe ń lé Ìgbòho dèní tó fẹ́ pa á? Àfibiṣolóore ni wọ́n. Ìgbòho lọ síbẹ̀, ó lọ lé Sẹ́ríkì kúrò. Ó lè má jẹ́ gbogbo Ìbàràpá lápapọ̀. Ó lọ lé Sẹ́ríkì kúrò tó ti wà ń bẹ̀ for 40 years. Ó lọ lé wọn kúrò ń bẹ̀ kọ́ lè nísinmi nítorí títí wọn. Kí ló fi san padà? À ń lọ kiri, à ń rally, à sọ pé kọ́ má partake nínú election. Kí ló fi san padà fún ẹni tó wá help wọn, tó tún ṣe pé àdúgbò ibi bẹ̀ yẹn, around ibi bẹ̀ yẹn lòun náà ti wá? Kí ló fi san padà fún? Tá a bá ń sunkún o, ó yẹ ká tún máa bára wa sọ òótọ́ ọ̀rọ̀ o. Òótọ́ ò ní ká má sọ o. Pẹ̀lú gbogbo nǹkan burúkú tó ṣẹlẹ̀ yìí, òótọ́ ò ní ká má sọ. Ọlọ́run fẹ́ jẹ́ ká lẹ́mìí bẹ́ẹ̀ ni o. And it's a lesson mo fẹ́ kẹ́ everybody mọ̀ pé ẹ̀yin in other states kò gbúrò pé ẹ fẹ́ partake nínú election, ẹ fẹ́ lọ vote, nǹkan tó máa ṣẹlẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ ní Ìgàngán ló máa ṣẹlẹ̀ sí wọn. Mi ò ṣépè fún yàn kankan o, òun ṣépè o. Bó ṣe máa rí gangan nìyẹn o. Ẹ PDP tó ń tẹ̀lé kiri, tó ń jó tẹ̀lé kiri, tó ń fún wọn lówó kiri, ìyẹn ò ṣe wá gbà wọ́n lẹ̀ báyìí fún. Ẹ má ṣì mí gbọ́ o. Èmi ń try àti sọ òótọ́ ni o. I'm looking at this thing from a different perspective. Yẹ èèyàn ní wa, ẹlẹ́ran àyà, ẹlẹ́ran ara ni, ẹlẹ́ran ara ni gbogbo wa. Èèyàn gbọ́dọ̀ rí nǹkan bẹ́ẹ̀ yẹn kéèyàn má kàdùn. Àtòru ni mo ti rí kíní yẹn tí mi ò sùn. Bí mo ṣe bó ṣe ń lọ lọ́wọ́ ní South West ló ń lọ ní South East, torí attack náà ó ń lọ lọ́wọ́ ní South East náà. Ó ṣe ń attack wa ní South West lóru yẹn, bẹ́ẹ̀ náà lọ́wọ́ attack àwọn Ìgbò. So méjèèjì ni mo monitor. Àtòru ni mi ò ti lè sùn, àti nǹkan bíi 2 ni mo ti lè sùn. Mo tún rí Ìgàngán, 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 Ìgàngán o, Ìbàràpá o, Ìbàràpá o. Èèyàn lè lọ kó fi ẹ̀mí ara ẹ̀ lélẹ̀ nítorí tí yín tó tún wá jẹ́ pé ọmọ yín náà ní àdúgbò yín ló ti wá. Ẹ wá fibi sán, ẹ wá wò pé ẹ̀gbọ́n náà sùn, ẹ ẹ̀gbọ́n náà sùn. Ẹ mọ̀ pé Ọlọ́run ló rán Ìgbòho ni. Mo fẹ́ kí everybody wò ó from a different perspective wípé Fúlàní, Fúlàní ẹ o. Ìgbà míì wà o, nǹkan burúkú máa fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run máa ń fún wọn ṣe kọ́ ni ṣe, nítorí Ọlọ́run fẹ́ ká lẹ́ẹ̀ni lẹ́sìn níbẹ̀. Bí ó fi yan yan, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Bàbá rẹ̀ ń tó wá láti Ìbàràpá, bàbá rẹ̀ ń tó wá láti Ìgàngán, bàbá rẹ̀ ń tó wá láti anywhere, be it in the South East and be it in the South West or be it in the South South, bàbá sọ fún yín pé ẹ má lọ, ẹ má partake nínú election, àmọ́ nǹkan tá à ń sọ. Gbogbo rally tá à ń ṣe kiri, owó là ń ná láti ṣí yín ní létí, láti jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń lọ. Tó bá máa wí tán wá láwọn tó wà ní diaspora lọ ń kógun wọlé. Ogun wo là ń kó wọlé? Àwa kàn ṣí, à ń ṣí etí yín láti jẹ́ kó mọ̀ pé ogun ti wà nílé already. A kàn la etí yín ni. So ẹ̀yin ará Ìgàngán, ẹ wá, ó wá bẹ̀rẹ̀.
Ẹ wá rántí pé Sunday Igboho wà bẹ́ẹ̀, ẹ wá rántí pé Kóìkì, wọ́n wá ń pariwo Kóìkì nínú fídíò. So ẹ wá rántí pé àwọn èèyàn yẹn wà bẹ́ẹ̀. So tẹ bá ti nídìí wọn, lẹ máa sáré pè wọ́n. Ẹ lè máa ṣe méjì, ẹ lè máa ṣe kú méjì àbá lọ ṣe sọ Yorùbá yẹn. Ẹ lè máa ṣe ti, ẹ lè máa ṣe tàwọn pátì, kẹ máa ṣe tìjọba, kẹ tí wàá máa ṣe tàwọn tó fẹ́, tàwọn other side tó fẹ́ gbà yín lẹ̀. Kò possible, ẹyẹ kan lọ máa mú. Ẹ jọ̀ọ́ bàbá mi, ṣe rí kínní àtẹ̀yìn, mo mọ̀ pé orí platform yìí lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, you will have enlightened people tó wà lórí platform yìí tó jẹ́ ń gbọ́ mi, tó ń wo program yìí. Mo jẹ́ mọ̀ pé nǹkan tí mo ń try, message tí mo ń try láti pass across, wọ́n understand ẹ̀ lóye lóye. Ẹ má get me wrong o. Human, mo I'm human too. Bí mo ṣe rí gbogbo kìnìyàn, mo sunkún òru. Bí mo ṣe sọ, òru tóru tóru ni mi ò ti sùn mọ́, tóru ni mi ò ti sùn mọ́ ni mo ti mọ gbogbo kìnìyàn. Mo rí bó ṣe ń ju gbogbo grenade tó ń ṣe pàápàá. Mo wá ń pariwo, "Yé yé, ta ni mo fẹ́ pè lóru yìí? Ta ni mo fẹ́ ṣe lóru yìí? Ta lẹni tó fẹ́ help?" Mi ò mọ ẹni tí mo lè pè. Ṣùgbọ́n at the same time, ọ̀rọ̀ ní a máa sọ òótọ́ o, ní nǹkan burúkú bá ń lọ o. Ọlọ́run fẹ́ jẹ́ kí àwọn tó wà ní Ìgàngán yẹn, ó ṣe Ìgàngán nìkan, gbogbo Ìbàràpá lápapọ̀, gbogbo side àdúgbò yẹn, Ìbàràpá méjèèjì, Ọlọ́run fẹ́ jẹ́ kó lẹ́mìí ni o. Ẹ má fi ibi ṣó olóore o. Ẹni tó bá fi ibi ṣó lóore, nǹkan tó máa ń gbẹ̀yìn ẹ̀ nìyẹn. Sunday dúró fún yín tán, torí títí yín ní gọ́ọ̀mẹ̀ntì ṣe fẹ́, làwọn Fúlàní ṣe fẹ́ pa Sunday lẹ́nìí. Ẹ wá fi ibi sán fún Sunday yìí lọ́lẹ́ tí wọ́n pè pé kó wá gbà yín lẹ́yìn sí. Ó sọ fún yín pé kẹ́ má ṣe election, ẹ lọ́ ṣe, ẹ ń jó, ẹ ń jó lẹ́yìn PDP. Ẹ PDP ò ṣe gbà yín lẹ́yìn sí. Ṣe ti rí yàtọ̀ sí? Ṣe ti rí yàtọ̀? No, ẹ ti rí, ẹ ti jẹ́ ní tó jọ̀gà sí ta lọ́gà. Sunday lọ́gà. O gbọ́dọ̀ respect ẹ. Tó bá sọ fún yín wípé báyìí ni kẹ́ ṣe kàn ṣe, nítorí pé ó rí ju àwọn PDP tó àti APC jàtijàti, àwọn èèyàn ẹranko, èèyàn burúkú, ó rí jù wọ́n lọ. Nítorí pé burúkú làwọn yẹn fẹ́ fún wọn, òun jẹ́ fẹ́ nǹkan tó dáa fún wọn. Ẹ tó lè fi ẹ̀mí ẹ̀ lẹ̀ ṣe wá sọ bẹ́ẹ̀ yẹn, ọtún wá ṣẹlẹ̀, wá ń pariwo. Ẹ jọ, ẹ bá mi share program yìí kó gbọ́ gbogbo message tí mò ń sọ yìí. Wọ́n gbogbo ẹni tẹ́ wà ní other state, be it in the south south, be it in the south east, be it in the south west, táwọn sọ fún pé kò ní sí election ní 2023. Wọ́n ẹni tó bá ń lọ tó lọ fún ọmọ campaign, tó lọ ní ọmọ vote wọ́n, especially those of you in Lagos State, wọ́n bó ṣe máa ṣẹlẹ̀ gan-an òun lẹ́tí rí. This is just a tip of the iceberg. It's a tip of the iceberg. Ẹ̀ pé ní kankan. Ẹ wọ́n sọ pé sọ Joshua kú. Ọlọ́run jẹ́ kárí irú ẹ̀, Ọlọ́run jẹ́ kò ní ṣẹlẹ̀ sí wa o. Ṣùgbọ́n mo bọ́ síta lórí Facebook some months ago. Mo bọ́ síta lórí Facebook some months ago. Mo jẹ̀ sọ, mo jẹ̀ gbé revelation kan jáde. Mo ní, "This is what I saw." Mo ní máa rí, mo rí àwọn churches ní wọ́n máa burn wọn down. Mo ní mo rí pé àwọn man of God, mo ní ọ̀tọ̀ máa kú. Mo ní kí ló dé? Mo ní torí ọ̀rọ̀ tó ń lọ Nàìjíríà yìí ni. Mo ní wọ́n mọ̀ sí, wọn ò jẹ́ sọ̀rọ̀. Ọlọ́run sọ fún wọn pé òun fẹ́ kó sọ̀rọ̀, wọn ò jẹ́ sọ̀rọ̀. Ẹ mo kí ẹbí Pásítọ̀ Joshua. Ọlọ́run jẹ́ ká rírú ẹ̀. Kò sẹ́ni téèyàn ẹ̀ máa kú tínú ẹ̀ máa dùn. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ ń pé Ọlọ́run lọ́wọ́ sí nǹkan tó ń lọ Nàìjíríà o. Nǹkan tẹ́mi bọ́ síta tẹ́mi sọ lọ́jọ́ sí, òun ló ń ṣẹlẹ̀ yìí o. Òun ló ń ṣẹlẹ̀ yìí o. Ẹ èèyàn kan sùn, pásítọ̀ kan sùn, ó preach tán, ó sùn, ó lọ sùn, kò jí padà. Ẹ Joshua náà ó preach tán, ó lọ sùn, kò jí padà. Ẹ ṣe kí n gbogbo pápá nìyẹn bí fi hàn wọn. Ẹ tètè ẹ ń tábà lẹ́ni tó ní pásítọ̀ nù lẹ́yìn, tẹ ní pásítọ̀ nù family yìí tó jẹ́ mega church, in particular mega church, ẹ máa sọ fún wọn kó tètè máa gbóhùn. Tó ọ̀bà gbóhùn, eléyìí tó tún bọ̀ díẹ̀ sí ni. Ẹ lọ wo Facebook page mi, mo tún ti sọ jáde, mo tún ti tún sọ, mo tún ti gbọ́ revelation yẹn, mo tún ti lọ kọ́ sórí Facebook mi kí everybody lè kà á. Torí one family or the other, orúkọ akú ló ní pastor. Tẹ́ẹ̀bà ní pastor, ẹ̀ ní deaconess, ẹ̀ ní evangelist nínú family olúkálùkù. Ẹ lọ́ máa bá wọn sọ̀rọ̀ kọ́ máa gbóhùn jáde, nítorí Ọlọ́run bínú lọ́wọ́lọ́wọ́ ní nǹkan tó ń lọ Nàìjíríà. Ẹ nǹkan tí mo fẹ́ contribute nìyẹn o. Ẹ má bínú o, ẹ má ṣì gbọ́ o.
Ọ̀rọ̀ tẹ́ sọ, Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni.
Ó ṣèbínú mo fi sọ o. Bàbá ń sunkún.
A máa ríran.
Ó ti bá wa sòótọ́ o. Ẹ ṣeun gan ni, kẹ́ take care o, kẹ́ ní nice day o.
Ẹ ṣeun mà. Wọn lábọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, tó bá dénú ẹ̀ á dodindi. Àbọ̀rọ̀ la máa ń sọ fún ọmọlúwàbí, á dodindi tó bá dénú ẹ̀. Ṣé rí, mi ò I am not in mood because I'm not happy at all. I'm going to round up this program. Tí n bá máa lè make it, I will still go there today. If I can still make it, I will go. Màá lọ wá mọ́tò tí màá gbà ń sìn tí a fún lówó tá a rent ní mọ́tò. Àwa àwọn ọ̀nà bá ṣe máa débẹ̀ ká lọ fúnra wa wo ohun tó ń ṣẹlẹ̀. Ah. Ẹni tó bá fẹ́ pè sí lè pè wá ká sì gba ìpè kan sí. Ṣùgbọ́n o, a ti sọ pé no election in 2023, 2022, 2023. Ẹni bá jáde fún ẹni rally, iná ṣẹ́yọ nínú ilé ẹ̀ ní sà. Ẹni tó bá jáde fún rally kankan, ẹ máa sọ pé ẹnu lásán ni. Ẹ sọ pé ẹnu, ẹ sọ pé ṣe ni mo kàn ń sọ ti tèmi bọ̀, màá máa sọ, màá máa tún sọ. Ẹnikẹ́ni tó bá jáde fún ẹni rally, ó ṣeé ṣe kó má padà wálé. Àwa ti sọ, mo ti sọ, mo dẹ̀ ti sọ nìyẹn. Kì í sọ̀rọ̀ threat. Ẹ tó bá mú pé wọ́n bí ẹ dáadáa, wọ́n bí ẹ rí, jáde kó wá síbi rally, màá guarantee ẹ pé ó ṣeé ṣe kó rí ẹ má délé. Ẹ tí ì rí kankan. Ok, àṣẹ àmẹ́yẹ bọ̀ lápò ní tó bá gbà la máa fún ẹ ríran wò. Kẹ́ ẹ tó pa gbogbo wa tán, à make sure pa gbogbo yín, á pa gbogbo yín kẹ́ ẹ tó pa wa. Ẹ̀yin ti ẹ ti jẹ àsìkò tí yín, ó ti yẹ kẹ́ ẹ lọ. Ẹni tó bá sọ pé àwa ò ní rọ́nà lọ, pé Yorùbá ò ní rọ́nà lọ, ẹni yẹn ni kó máa nìṣó. Mo dẹ̀ guarantee yín. A ní rí ju báyìí lọ lórí program. A fẹ́ attend sáwọn kankan. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ lẹ́yìn wọ́n sọ̀rọ̀ lábẹ́, ẹ má bínú o, ẹ jọ̀ọ́. Nọ́mbà la pín síbẹ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.